Ẹ ṣeun, a kú àtìgbà, àsìkò àjò tá a jọ rè lẹ́ẹ̀kan. Ẹ kú ìjókòó, ẹ kú wá nǹkan fìdílé, ẹ kú ìfìdílé nǹkan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ọ́ sẹ́yìn, pàtàkì ẹ̀kọ́ ìgbàlódé nínú Ifá kò ṣeé fọwọ́ rọ́dà sẹ́yìn. Ní àsìkò yìí, n ó mọ mẹ́nu bà díẹ̀díẹ̀ nínú àwọn ẹ̀kọ́ ìgbàlódé tí à ń lọ rí kọ́ níléèwé, tó sì jẹ́ wípé béèyàn bá ní ìmọ̀ Ifá, téèyàn bá ní ẹ̀kọ́ Ifá, téèyàn bá ní òye Ifá, yóò wúlò fún dáadáa. Ẹ jẹ́ ká ti agbọn báyìí wò. Téèyàn bá jẹ́ marriage counselor, ẹni tó jẹ́ wípé nípa ọ̀rọ̀ ìgbéyàwó ni àwọn máa ń gbà àwọn èèyàn nímọ̀ràn lórí rẹ̀. Ah, kẹ́ tó ṣe ìgbéyàwó, ìwọ ọkọ o, ìwọ ìyàwó, ẹni ó fẹ́ fẹ́ yìí o, báyìí ni ó ṣe rí, báyìí ni ó ṣe rí, báyìí ni ó ṣe lọ. Téèyàn bá jẹ́ni tó lóye Ifá, tó jẹ́ni tó kọ́ Ifá, nígbà tí àwọn oníbàárà rẹ̀ bá wá bá pé èmi o, mo fẹ́ fẹ́ obìnrin yìí o, ẹ gbà wá nímọ̀ràn. Téèyàn bá jẹ́ni tó nímọ̀ Ifá, téèyàn bá jẹ́ni tó kọ́ Ifá, ní tí ó kàn sí ni wípé yóò béèrè orúkọ ọkọ, yóò béèrè orúkọ ìyàwó. Àwọn counselor tá a máa lọ ń bá yẹn náà, àwọn guardian and counselor yẹn, àwọn náà máa ń béèrè orúkọ, wọ́n á béèrè orúkọ èèyàn, wọ́n á ní kéèyàn fill forms, wọ́n á ní kéèyàn fill ẹ̀. So ẹnìyàn kan tó bá ti gba àwọn data ẹni yẹn, ní tó kàn máa ṣe ni pé ó kàn máa gbọ́ pẹ̀lẹ́ Ifá rẹ̀. Ifá ọgbọ́ o, olókun àsọ̀rọ̀dayọ̀, bí ìrìn àjò lágbájá àti lágbájá tán jọ fẹ́ dà papọ̀ yìí, báwo ni ìrìn àjò yìí ó ṣe rí? Ní tí Ifá bá sọ fún odù tó bá wù, òun ló máa bẹ̀rẹ̀ sí ní mọ̀kì. Tó bá dìgbà tó fẹ́ mọ counsel àwọn ẹni yẹn, ọ̀rọ̀ tí Ifá ti sọ fún ni ó máa sọ. Before kẹ́ni ẹ tó bojú òbojú rí wá ní ní ìlú wa táwa yìí o, Mr. Lágbájá, tẹ́ ẹ bá dọ́dọ̀ rẹ̀, ọ̀rọ̀ tí ó sọ fún yín, ọ̀rọ̀ tí ó lẹ́gbẹ́ ni, ọ̀rọ̀ tí ó sọ fún yín legit ni. Kí ló fà ní wípé ìmọ̀ títí ẹ̀, ìmọ̀ tóun lò ti dìmọ̀ méjì. Ó ń lo ìmọ̀ ìwé, ó dẹ̀ tún lo ìmọ̀ Ifá tó tún kọ́. Tí ó bá rí ìdílé tó fẹ́ dàrú, ìmọ̀ Ifá tó kọ́ yẹn yóò fi lè bá ọkọ sọ̀rọ̀, yóò fi lè bá ìyàwó náà sọ̀rọ̀ pé ìwọ ọkọ, gbogbo tí ń dán kọ́ ni wúrà o. Ìyàwó ẹ̀ tó fẹ́ kọ̀ kalẹ̀ yìí torí pé oróbìnrin ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo kan, ìbá máa dákú má máa torí pé o gbúròó obìnrin kan fẹ́ dá ìyàwó ilé ẹ̀rùn mọ́ ṣe ìṣe ọ̀gbọ́ kùkù òjò dáminú agbádànù. Tó bá gbọ́ kùkù òjò tó dáminú agbádànù, tójú ọ̀bá lọ́rọ̀ mọ́ ńkọ́, kí ni tó fẹ́ ṣe? Yóò mú odù Ifá, yóò fi bá àwọn méjèèjì sọ̀rọ̀. Ó lè kí Ifá bíi Akínlejó, Akínlejá òde ọ̀bàrà dúrà fún ọmọ àbọ̀fẹ̀ náà lé ọmọ Yorùbá lálẹ́, iná paṣọ à ń jẹ́, òòrùn paṣọ à ń sọnù. Yóò lo ìtànú Ifá yẹn pé mọ́ torí pé o gbúròó nǹkan kan tí ń bọ̀ kó wá bá tọwọ́ ẹ jẹ́. Yóò lorú mọ̀ràn yẹn fún ọkọ, ọkọ yẹn yóò dẹ̀ ṣe kí ni, yóò dẹ̀ jókòó jẹ́. Bẹ́ẹ̀ ni ìyàwó náà, bí ó náà fẹ́ máa ṣàbójú méjì, ó fẹ́ máa fi ọmọ odó méjì tẹ iṣu, ó fẹ́ máa dájọ́wọ́ méjì, ó fẹ́ máa ní extramarital affair, ó fẹ́ máa yàlè mọ́kọ ẹ̀ lára, yóò mọ nǹkan tó máa sọ fún náà. Tó yẹ pé tóbìnrin bá ti gbọ́ àwọn tó ń yàlè lọ́jọ́ kìíní àná, kí ni tó jẹ́ nemesis fún wọn, ó máa bá wọn sọ. Àbáwọn tó jẹ́ wípé wọn ò rọ́mọ bí ni, yóò mọ ọgbọ́n tó fẹ́ fi bá wọn sọ̀rọ̀. Ìwọ ọkọ ṣe sùúrù, Ọlọ́run ní sọmọ. Ìwọ ìyàwó náà, wọ́n náà ṣe sùúrù, wọ́n náà bì. Àbáwọn tó bá tiẹ̀ jẹ́ wípé obìnrin náà kàn ń bí lọ bẹ́rẹ́bẹ́, àbọ́kùnrin náà ń bí. So gbogbo àwọn issues tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbéyàwó, ẹni yẹn ó máa máa sọ from educational point of view, yóò dẹ̀ tún máa sọ from Ifá philosophical perspective, tó yẹ pé tó bá da méjèèjì papọ̀, yóò dùn tí gbẹ́ngbó kan sí. Ilé tó jẹ́ pé ó ti fẹ́ dàrú, yóò ṣe kí ni, wọ́n á dẹ̀ rí ìdílé yẹn tò, tí ìdílé yẹn ó ṣe dẹ́dùn, tí yóò sì ṣe kí ni, tí yóò lárinrin. Wọ́n máa wò pé ọgbọ́n wa náà wá dá sí i. Wọn ò ní mọ̀ wípé ẹni táwọn lọ rèé fọ̀rọ̀ lọ̀, òun ló lo ìmọ̀ Ifá àti ìmọ̀ ìwé tó fi tún ayé àwọn ṣe.